So ẹ amájà lọ púpọ̀ lórí ìyẹn. Ṣé rí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èmi rò pé Ọlọ́run fẹ́ lò wọ́n láti ṣe àtúnṣe àti àtúntò fún ìlú yìí ni. Ṣùgbọ́n àwọn tó fẹ́ ṣe, hey, kò lè rọrùn o. Àwọn náà mọ̀ pé kò lè rọrùn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jára, pàápàá àwọn tá a wà lápá àṣàlẹ̀ ń bí, kò yé wa pé kò lè rọrùn. Nǹkan tá à ń retí tó dáa ni, ṣùgbọ́n ọ̀nà tá a fi ń retí ẹ̀, ọ̀nà tó le díẹ̀ ni. Àwọn èèyàn wa ní òkè ọya, láti ìgbà tí Nàìjíríà ti bẹ̀rẹ̀, Ọlọ́run ti jẹ́ kó jẹ́ bíi ìpà lára ajá fún wa. So ìní fẹ́ túmọ̀ Yorùbá ń lọ títí fẹ́ni tí ò bá sára èèyàn wa. Ṣùgbọ́n pẹ̀lú bọ́yé Ọlọ́run ṣe ṣe, tá a dẹ̀ nígbàgbọ́ pé Nàìjíríà ó máa jẹ́, tá a bá fẹ́ kí Nàìjíríà ó máa jẹ́ Nàìjíríà, àwọn tó bá jẹ́ àwọn tó yẹ pé a pè ní ìpà lára ajá yẹn, bó la ti fẹ́ ṣe é tó yẹ pé má ti wà lára ajá gan tán lè rí aburú sí fájá.
Àbí bá ṣe jẹ́ àdánù.
Yẹn ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe é rí pé ogun tó ń jà pọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ní òye. Tẹ bá wo àwọn tó ti wá, tó ti lọ lọ́pọ̀lọpọ̀, tó ti jẹ́ ààrẹ ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní support àwọn tó àpè lọ́mọ ológun tó ń support wọn, tẹ́pọ̀ nǹkan gbé wọn síbẹ̀. So ẹ̀rù ò gbọ́dọ̀ bá wọn torí pọ̀ náà wọ́n nira wọn. So ẹ rí pé Tinubu ò rí bẹ́ẹ̀. Kò ní ẹ̀ka sí pẹ̀lú ológun. Bí Tinubu ṣe wà yẹn, àkọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Muslim Muslim ticket, ìgbà wo àwọn nǹkan tó ń jà bí ogun pọ̀ rẹpẹtẹ tí díẹ̀ díẹ̀ yé wa ń bí àwọn kan wà tí ò ṣeé sọ ọ́ ta táwa igan ọmọ tẹ́pọ̀ àwọn nìkan náà mọ̀ bọ́ ṣe ń jà. Tinubu ò wá láti jẹ́ pọ́fẹ́sọ̀ ẹ̀dọ́ lọ́rọ̀ àbọ̀fẹ́sọ̀ ẹ̀dọ́ lówó, ṣùgbọ́n téèyàn bá ń jà fún yàn gbà míì, téèyàn bá forí yìí èéfi fún lórí yìí, èèyàn ó mọ ìjà tẹni pé omi tútù wọn ń dà sí.
Ok, ṣé èyí tẹ́ ń sọ, ọ̀rọ̀ tẹ́ ń sọ fẹ́ lọ pẹ̀lú ọ̀rọ̀ tí Comrade Damola Àkànbí sọ wípé àwọn kan wà lápá àríwá tó yẹ pé wọ́n fẹ́ kíjọba Èkó succeed.
Ó lè má rí bẹ́ẹ̀, ó lè sì iṣẹ́ nítorí ẹ̀ ni pé àwọn èèyàn wa ní apá ibi tí ẹ sọ yẹn, nǹkan tí wọ́n gbájúmọ́ jù tó jẹ́ nǹkan ọrọ̀ ajé tí wọ́n jù, òun níjọba ṣíṣe. So ìgbàkigbà tó bá ti kú lọ́wọ́ wọn, ara máa ń ta wọ́n. Kódà kí ẹlòmíì láti bòmíì máa fi síbí bu oyin sí wọn lẹ́nu, kò ní dùn lẹ́nu wọn bíi kó jẹ́ páwọn náà wà níbẹ̀. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà, òye wọn tó náà ni àti àìnímọ̀ tó kún tó lọ́pọ̀lọpọ̀ wọn. Àwọn díẹ̀ wà ní wọn tó pọ̀rọ̀ yé, àwọn tọ́rọ̀ yé yẹn la fẹ́ bá sọ̀rọ̀ ní Tinubu fẹ́ bá sọ̀rọ̀ láti jẹ́ kọ́rọ̀ òye àwọn èèyàn tó máa ní Nàìjíríà ó dáa. Tí ilẹ̀ Yorùbá bá dáa, tí ilẹ̀ Ìgbò bá dáa, tí ilẹ̀ Haúsá ò dáa, Nàìjíríà ò dáa o. Gbogbo Nàìjíríà gbọ́dọ̀ dáa papọ̀ ni. Àti wá dáa rẹ̀ kì í ṣe nǹkan tẹ̀lé kan lè ṣe lálẹ́ tẹ́wàá parí ẹ̀ láàárọ̀, Nàìjíríà mà ti dáa o. So tó bá ní ọrọ̀ ajé lè ní ó dagun, kò sì tó ààbò, ẹ dákun ẹjọ́ àwọn náà dálẹ̀ náà, mo ló ti bẹ̀rẹ̀ náà. So àwọn tí wọn contribute nǹkan tó pọ̀ sí economy wa náà ń bẹ economy jẹ́. Àwọn tó bá láǹfààní wọn kò gbé ẹ̀ tán, wọn ṣe gbogbo ẹ̀. Àwọn tó dẹ̀ ń kó lọ́ra, àwọn táwọn pẹ̀lú alùmọ́jírì náà ni. So àwọn dáǹsì wọn sì ń dìbò. So ẹni tó bá kíní kan tó bà lé kíní kan ni àti mú kúrò ó gbà
Ó gbẹ̀sọ̀.
Carrot and stick approach yẹn náà ni wọ́n mọ̀ lò, at least for now. Ẹ jẹ́ ká ṣe sùúrù, ká sì máa fi àdúrà ran Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́. So Ọlọ́run jẹ́ kó dá ojú òní tiwa o.
Àmì. Ẹ ṣé tí ẹ pè wá, tí ẹ bá wa dá sí i. Ẹ ṣé gan, ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ ṣe fàkókò yín. Adúpẹ́ o. Wọ́n gbọ́ Alhaji Ọláwálé Sádàrè, wọ́n sọ̀rọ̀ fúnra wọn. Ẹ ṣeun gan. Alhaji Ọláwálé Sádàrè sọ yìí pé ibi tí nǹkan dé dúró báyìí, gbígbà tí ẹ̀fọn ọba lé ní níbi tí bí ni pé àṣepá èèyàn ó ṣe sùúrù díẹ̀ pé ọgbọgbọ́n Àmúkúrú pẹ̀lẹ́ ni pé ọgbọgbọ́n ni ọ̀rọ̀ gbà báyìí.
Àmúkúrú pẹ̀lẹ́.
Kọ́míṣẹ́gun Salam, ẹ ti ń náwó látẹ̀kẹ́ pé fẹ́ wí nǹkan kan.
Ọ̀rọ̀ ti pọ̀ lé lórí, ṣùgbọ́n máa pẹnu ìlú náà pé nígbà tí alàgbà Àlàbá Adébísí ń sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ nípa pé kí ni fundamental problem. Ṣe rí fundamental problem la address, a kàn mú ọ̀rọ̀ lórí ni. Ẹ jẹ́ á sọ káwọn tí wọ́n ń gbọ́ wá nílé kí wọ́n mọ̀ tí wọ́n tá à ń pè ní fundamental problem. Kí ni ìpìlẹ̀ wàhálà wa gangan? Kí ni root ẹ̀? Kí ni gbòǹgbò wàhálà?
Ok, kí ni Root ẹ̀?
Ṣe rí bad governance náà ni ojú ìjọ àìsíjọba dáadáa tí ń ṣẹlẹ̀ ní north tó ti di bárakú pẹ̀lú wọn. Hey, ẹ̀rín ń pa mí fúnlẹ̀ Yorùbá náà tá a bá sọ́ra pẹ̀lú gbogbo wọ́nranwọ́nran tí àwọn ìjọba tiwa náà ń ṣe ní South West, kọ́nà má jẹ́ ká fojú winá tí ò dáa o. Ní tí mo kọ́kọ́ rí ní problem àwọn ọmọ yìí ni pé 8 out of 10 ni wọn, Out of schools ni wọn à kàwé, kò síwèé fún wọn ní kíkà. Èyí tí mo tún rí ni pé àìníṣẹ́ lọ́wọ́, ibi tí unemployment pọ̀ sí jù ní Nàìjíríà, north ni. Ibi tó ti gògó àrà, north ni. Ní South West tiwa náà ń bíbá ẹ̀ ń sìn yìí, a ti ń fi ojú winá out of school children. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sì pọ̀ sí jù ní South West.
200 plus.
200 plus.
Out of school children.
Kì í ṣe pàwọn lásán ntí staff gbé jáde, tí wọ́n gbé jáde nìyẹn náà. Gbogbo àwọn ọmọ yìí, àwọn ọmọ tí wọ́n níṣẹ́ lọ́wọ́, tí wọ́n lọ́pọlọ ni wọ́n ń lò, tí wọ́n ń pè ní àlìmọ́njìrì ní north. Just last week, Laraba Adébísí ń sọ ìkan fún mi ní Ìbàdàn bíbáyìí, tí ọmọ kékeré kan tí wọ́n lọ, tí wọ́n kí ni wọ́n ṣe pẹ̀lú wọn náà.
Tán lọ nà wọ́n.
Tí wọ́n lọ nà wọ́n.
Bẹ́ẹ̀ni.
Kí ni táwa gangan ń ṣe tí wọ́n ní ṣẹgbẹ́ òkùnkùn nínú Ìbàdàn wa yìí? Bá a ṣe lajú tó ń bàdàn yìí, ká tó máa rírun nǹkan báyẹn kó máa ṣẹlẹ̀ nínú ìgboro. Àwọn tí ń ṣẹlẹ̀ sí wọn ní north, tí north ò ṣe ṣe control bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó ti ń gbilẹ̀ láàrin tiwa náà. Adẹ̀ ń wíńsìn. Èmi máa ń sọ fún ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ mi, èmi ò sí lára youth mọ́ o, àfẹni tí bá mú rẹ̀ ṣeré. Ṣùgbọ́n àwọn youth tí wọ́n, àwọn ẹ̀pẹ́ rẹ̀, àwọn minor tí wọ́n ń bọ̀ lọ́jọ́ ọ̀la after 2030 tó súnmọ́ wa ní nǹkan bí ọdún 6 sísìn, báwo ni wọ́n á ṣe rí nígbà yẹn? Àwọn ọmọ yẹn láti ń build ilẹ̀ nísìnyí o, torí pé ká pe àrò, ká pe ọ̀dọ̀fin inú wa, à ń mú ara wa ṣeré. Àwọn tá à ń yìn náà wípé báyà àwọn kan wọ́n dá, àwọn kan wọ́n ò dá. Èmi ò rí ẹkùn tó fi ara rọ ní Nàìjíríà. The three regions tó wà ní north, the North West, North Central and the North East, kò sí èyí tí wọ́n rí àlìmọ́njìrì ń bẹ̀. Ní South South, ṣé àwọn ọmọ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, ṣáwọn náà lẹ́kọ̀ọ́ ni? Ṣé wọ́n ṣe ìtọ́jú wọn tó ni? Ní South East bákan náà ni. Ní Ọ̀yọ́ State wọ́n sìn ní tí wọ́n sọ fún wa pé àwọn out of school children ní Ọ̀yọ́ State lẹ́ni yìí, wọ́n ní is 272,847 cut across the 33 local government. Tábà wa máa sọ aláwa ní pacesetter. Pacesetter on what? Gbogbo nǹkan yìí, ọjọ́ ọ̀la làwa ń jà fún, kì í ṣe pé tí ń ṣẹlẹ̀ nísìn. Gbogbo nǹkan gẹ́gẹ́ bí atọ́kùnrin rẹ̀ sọ ńlá máa fi ṣe òṣèlú. Ṣé àmọ́ tí ń ṣe wa ní àbáwá là ń ṣe nǹkan? Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹ̀ ló ń pọ́n. Èmi ò mọ bí tá à ń lọ o.
Ẹ ṣe, ẹ kú atótónu, àdúpẹ́. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, ọ̀rọ̀ tẹ́ bá gbàgbé, ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, terrorism, kì í ṣe ọ̀rọ̀ Nàìjíríà nìkan. Globally òun làwọn terrorism àbí terrorist jàre ni wọ́n wà tọ́lẹ̀ tí ń sọ.